Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi àfihàn fíìmù tí wọ́n ṣe fún ayẹyẹ 60 ọdún tí Ọ̀gá Bello ti ń ṣeré. Ṣé ẹ ti gbọ́ ohun tí Ṣọlá Ṣóbọ̀wálé ṣe níbi ètò náà? Mi ò fẹ́ẹ́ fìwà yìí jọ bàbá mi o, ọ̀kan nínú àwọn ọmọ Ọ̀gá Bello jẹ́wọ́. Èyí lohun tí gómìnà Kwara sọ níbẹ̀. Èyí lohun táwọn òṣèré mákẹ́tà sọ nípa Ọ̀gá Bello. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ohun kan tó dájú tí ó sì ní àríyànjiyàn nínú, bẹ́ẹ̀ ni kì í ṣe àsọdùn ni pé òṣèré tó bá pàtẹ ayẹyẹ, ìnáwó tàbí ìkójáde fíìmù lọ́jọ́ 29 oṣù kẹfà tá a wà yìí kò ní í rérò débẹ̀ o, pàápàá jùlọ tó bá ń retí àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ láti wáá fìjókòó yẹ́ ẹ sí. Bó bá sì rérò pàápàá, á jẹ́ páwọn tí kì í ṣòṣèré ni yóò pọ̀ ńbẹ̀ dáadáa. Ìdí ni pé ọjọ́ náà ni ọ̀gá àwọn òṣèré pátápátá lágbo tíátà ńlẹ̀ Yorùbá, Alhaji Adébáyọ̀ Sálámì, táwọn tiẹ̀ tún mọ̀ sí Ọ̀gá Bello pàtẹ àríyá ńlá. Ọjọ́ náà ló filé pọntí, tó fọ̀nà rokà, tó fagbádá díran, tó sì pe tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin síbi àfihàn ìdákọ́ńkọ́ fíìmù rẹ̀ tó pè ní Her Excellency, èyí tó fi ń ṣe àmì 60 ọdún tó ti ń ṣeré tíátà. Bá ò bá sì ní í purọ́, kò gbọ́dọ̀ yẹ̀yàn ju bó ṣe yẹ Ọ̀gá Bello lọ níbi ètò náà. Àwọn àgbà òṣèré, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ lẹ́nu iṣẹ́ náà, àwọn olóṣèlú, àwọn ọba aláyé àtàwọn ọ̀tọ̀kùlúùlù ni wọ́n péjú síbẹ̀. Oní nǹkan làá jẹ́ ó ṣe làwọn òṣèré sì fọ̀rọ̀ náà ṣe. Níṣẹ́ wọn pọ̀ lọ bí omi, yóò sì lójú òṣèré tó lórúkọ ńlẹ̀ yìí tí ò yọjú síbi ètò náà. Ọ̀gá Bello ò jẹ́ bẹ́ẹ̀, Ọ̀gá Bello ń ṣèèyàn bẹ́ẹ̀, a gbọ́dọ̀ má lọ́ọ́ yí ọ̀gá wa sí ni gbogbo wọn ń sọ. Ohun tó wàá mẹ́tò náà tún yàtọ̀ ni pé kì í ṣàwọn òṣèré Yorùbá nìkan ló wà ńbẹ̀ o, àwọn olóyìnbó pàápàá wàá fìjókòó yẹ Ọ̀gá Bello gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pọkùnrin náà sí. Àwọn gómìnà méjì ló wà lórí ìjókòó. Ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde ni Adébáyọ̀ Sálámì sì fọ̀rọ̀ náà ṣe, nítorí gómìnà ìpínlẹ̀ Kwara tọkùnrin náà ti wá, Abdulrasaq wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ tó tún ti fìgbà kan ṣe mínísítà fọ́rọ̀ iná àti ilé gbígbé ńlẹ̀ wa, Babátúndé Rájí Fáṣọlá náà wàá fi ìjókòó yẹ ọkùnrin jẹ́ẹ́jẹ́ náà sí. Níṣẹ́ ni gbọ̀ngàn ilé sinimá IMAX tó wà ní Lẹ́kì nílùú Èkó tètò náà ti wáyé kún fọ́fọ́, tèrò sì ń rọ́ lọ tí wọ́n ń rọ́ bọ̀, àfi bíi agbo olóṣèlú. Ọjọ́ náà yẹ ọkùnrin yìí jàre. Lọ́wọ́ àṣálẹ́ lẹ́tọ̀ náà bẹ̀rẹ̀, yóò sì fẹ́rẹ̀ gba Ọ̀gá Bello àti gómìnà Èkó tẹ́lẹ̀ Babátúndé Rájí Fáṣọlá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú wọn tó bí 30 ìṣẹ́jú kí wọ́n tó ráàyè wọlé sínú gbọ̀ngàn náà tí ìrìn rẹ̀ ò yẹ kó gbà ju ìṣẹ́jú 5 lọ. Nítorí bérò ṣe pọ̀ níwájú, bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ lẹ́yìn, àfi bíi kí gómìnà tàbí ààrẹ orílẹ̀-èdè wọlé síbì kan. Iṣẹ́ ńlá lọmọ Ọ̀gá Bello àtàwọn ẹ̀ṣọ́ ṣe kí wọ́n tó kílẹ̀ ojú ọ̀nà fún ọkùnrin tó ti pẹ́ lẹ́nu iṣẹ́ tíátà yìí. Bó sì ṣe ń bọ̀, àgbà ọ̀jẹ̀ òṣèré nni Ṣọlá Ṣóbọ̀wálé ló fọ Ọ̀gá Bello lọ́wọ́ tí Fáṣọlá wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òsì, tí wọ́n sì mú bàbá náà wọnú gbọ̀ngàn táyẹyẹ náà ti wáyé lọ. Nígbà tètò náà ń lọ lọ́wọ́ tí wọ́n gbé gbohùngbohùn fún òṣèré ńlá nni Ṣọlá Ṣóbọ̀wálé, níṣẹ́ lobìnrin náà sọ pé mo fẹ́ẹ́ ṣe ohun tí mi ò ṣe rí nílé ayé mi lónìí. Èyí ló mú kí gbogbo èèyàn máa wò ó pé kí lobìnrin náà fẹ́ẹ́ ṣe. Àfi bó ṣe fẹ́ẹ́kún rẹ̀ méjèèjì kúnlẹ̀ wọ̀ ló bá ní, Uncle B, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun, mo dúpẹ́ o. Láti àárín gbùngbùn inú ọkàn mi ni mo ti ń dúpẹ́ lọ́wọ́ yín. Kì í ṣe pé ẹ fọwọ́ kàn mí nípa iṣẹ́ mi nìkan, ẹ fọwọ́ kan ọkàn mi pàápàá, bẹ́ẹ̀ lẹ sì tún ṣe sí ayé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èyí àtàwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ lòṣèré pupa tí wọ́n tún máa ń pè ní Ìyá Ìbejì yìí sọ láti dúpẹ́ lọ́wọ́ Ọ̀gá Bello fún ipa pàtàkì tó kó nínú ayé rẹ̀ lórí iṣẹ́ tó yàn láàyò. Nínú ọ̀rọ̀ tiẹ̀, gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrasaq náà kí Ọ̀gá Bello kú oríire. Ó gbóṣùbà fún ọkùnrin náà, ó ní lórúkọ òun àti ìpínlẹ̀ Kwara lápapọ̀, òun kí Ọ̀gá Bello kú oríire, pàápàá jùlọ pó ti lo 60 ọdún lẹ́nu iṣẹ́ yìí tó sì tún wà nínú rẹ̀ pẹ̀lú gbogbo ìpèníjà tó wà nínú iṣẹ́ náà. Ó lóun kì í kú oríire. Bẹ́ẹ̀ ló ṣèlérí àtìlẹ́yìn fún àgbà òṣèré náà àtàwọn òṣèré tíátà tó kù. Nínú ọ̀rọ̀ rẹ̀, arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe ṣàpèjúwe ọkùnrin tó láwọn fẹ́ràn láti máa pè ní Ọ̀gá Bello yìí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere àti bàbá fún ọ̀pọ̀ àwọn nínú iṣẹ́ tíátà yìí. Mercy ní, mo rántí ìgbà tí mo kọ́kọ́ wọnú agbo tíátà Yorùbá.
Tí mo bá wọn pàdé fún ìgbà àkọ́kọ́, bí wọ́n ṣe gbà mí, àwọn ìmọ̀ràn oríṣiríṣiì tí wọ́n ń fún mi ò lẹ́gbẹ́. Ó jẹ́ àṣeyọrí tó lágbára láti wà nínú iṣẹ́ náà láti bíi 60 ọdún sẹ́yìn, táwọn náà tún wáá bí àwọn òṣèré tó dáa, àṣeyọrí ńlá ni. Ọ̀kan pàtàkì nínú àwọn mákẹ́tà fíìmù, Alhaji Rasaq Abdullahi, tí gbogbo èèyàn mọ̀ sí Corporate Pictures, ṣàpèjúwe Ọ̀gá Bello gẹ́gẹ́ bí ẹni tó ti kó àwọn ipa pàtàkì lóríṣiríṣiì lágboolé tíátà. Bẹ́ẹ̀ ló lóun ti bá a dá oríṣiríṣiì okòòwò pọ̀ tó sì ń yọrí sí rere. Ó láwọn ti jọ ní àjọṣepọ̀ lórí Prime TV, òun sì lè fi gbogbo ẹnu sọ pé Ọ̀gá Bello jẹ́ èèyàn tó ṣeé fọkàn tán, ó jẹ́ni tó ní àkóyawọ́ àtolóòótọ́. Bákan náà ni Ìṣọ̀lá Saheed, tí gbogbo èèyàn mọ̀ sí Isolac Film, sọ nípa Ọ̀gá Bello pé 60 ọdún kì í ṣe kékeré, inú mi sì dùn láti wà níbí láti bá a ṣàjọyọ̀ gẹ́gẹ́ bíi mákẹ́tà tọ́gá Bello sì jẹ́ni tó ń gbé fíìmù jáde àti lọ́pọ̀lọpọ̀ àjọṣe tó sì dán mọ́rán gidigidi. Nígbà tó ń lu ọkùnrin òṣèré náà lọ́gọ ẹnu, Tóyìn Adégbọlá, tí gbogbo èèyàn ń pè ní Àjọkẹ́ Aṣẹ́wó tó re Mẹ́kà, sọ pé ipa pàtàkì ni Ọ̀gá Bello kó nú ayé òun pàápàá. Ó ní Adébáyọ̀ Sàlámì ló jẹ́ kí gbogbo èèyàn mẹni tí wọ́n ń pè ní Tóyìn Adégbọlá, nítorí òun ló fóun lórúkọ táwọn èèyàn tẹ̀ mọ́ òun lára tí wọ́n sì fi ń pe òun títí dòní, ìyẹn Àjọkẹ́ Aṣẹ́wó tó re Mẹ́kà. Nínú àpèjúwe tó ṣe nípa rẹ̀, ọ̀kan nínú àwọn ọmọ Ọ̀gá Bello, Tọ́pẹ́ Adébáyọ̀ Sàlámì ní wọ́n jẹ́ bàbá mi tí mo fẹ́ràn dáadáa, wọ́n jẹ́ni tó nífẹ̀ẹ́ gidigidi, gbogbo àtìlẹ́yìn ni wọ́n máa ń ṣetán láti fúnyàn lórí ohunkóhun tí tọ̀hún bá fẹ́ ṣe, pàápàá jùlọ tí kì í bá ti ṣohun tí ò dára. Mo gbàdúrà pé kí n rí bíi bàbá mi, mo sì ń ṣiṣẹ́ takuntakun láti jọ wọ́n nú àwọn ohun tí mò ń ṣe, ṣùgbọ́n mi ò fẹ́ jọ bàbá mi lágbọn ọmọ bíbí o. Wọ́n jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ gidigidi. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀, Ọ̀gá Bello ní mi ò mọ ohun tí mo fẹ́ sọ àti ibi tí mo ti máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n nǹkan ṣoṣo tó yẹ ká máa fi fún Ọlọ́run náà ni màá ṣe, ìyẹn náà ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tí màá dúpẹ́ lọ́wọ́ wọn pọ̀ o. Mo máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà níbí, látòrí gómìnà Kwara, Kábíyèsí Ọba Ṣótóbí tìlú Ìkòròdú. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi, àwọn ló jẹ́ kí ilé tò, àwọn ló jẹ́ kóhun gbogbo rí báyìí. Ẹ ṣeun, mo dúpẹ́, ṣùgbọ́n ní kì í ṣọjọ́ ọ̀rọ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá àti ìyá tó bí mi, àwọn ni wọ́n parí iṣẹ́ tó fi rí báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi nídìí iṣẹ́ tíátà látòkè délẹ̀. Báyìí ni ọkùnrin yìí fẹ̀mí ìmoore rẹ̀ hàn. Bá ò bá sì ní í purọ́, kò sóhun tí wọ́n ṣe tó pọ̀jù fún ọ̀gá àwọn onítíátà yìí, nítorí ó wà nú àwọn tí wọ́n lànà eré náà lẹ́yìn Alàgbà Ògúndé àtàwọn kan tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣáájú wọn. Àwọn wọn gbé níbi táwọn bàbá náà fàdàgbà rẹ̀ rọ̀ sí. Ọjọ́ àbòkí ọkùnrin yìí sì ti pẹ́ nú obì jíjẹ tá a bá ń sọ̀rọ̀ nípa eré tíátà. Ṣé tijó jíjó ni, àbí eré orí ìtàgé, àbí fíìmù, kò sí èyí tọkùnrin náà ò tí ń kópa. Nítorí ọmọ ọdún 12 péré ni Ọ̀gá Bello wà tó ti darapọ̀ mẹ́gbẹ́ àwọn Òjó Ládìpọ̀ tí wọ́n ń pè ní Young Stars Concert Party lọ́dún 1964, nínú èyí tí ọmọbìnrin kan tí wọ́n ń pè ní Lánrewájú Hasan, ẹni tó padà wá di ìyá Àwẹ̀ró báyìí, àti Albert Kòṣeémánì Ọláyẹmí, ẹni tó padà wá di Ẹ̀dọ́pọ̀lọ́ wà. Báyìí ni Adébáyọ̀ Sàlámì dòṣèré tíátà látọmọ ọdún 12, níbẹ̀ ló sì wà tí ò kúrò mọ́, tó fi dàgbàlagbà, tó sì ṣọ̀pọ̀lọpọ̀ oríire, tó wá padà dẹni tí gbogbo ayé ń gbórúkọ rẹ̀ káàkiri báyìí. Iléèwé gíga ní Adébògùn Commercial School ní Mushin ló ti kàwé girama. Federal Ministry of Works ní Báyọ̀ Sàlámì sì ti kọ́kọ́ ṣiṣẹ́ lẹ́yìn tó kúrò níléèwé girama látọdún 1970 títí di 1974 kó tóó di pó paṣẹ́ náà tì tó sì gbájúmọ́ iṣẹ́ tíátà. Bó ṣe ń ṣeré lórí tẹlifíṣàn nìbàdàn ni wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́, ẹnu rẹ̀ náà ló sì wà títí di bá a ṣe ń sọ yìí. Àwọn fíìmù tí Adébáyọ̀ Sàlámì ti kópa kò ṣeé kà tán. Ó ṣe inú Àjàní Ògún, fíìmù Yorùbá àkọ́kọ́ tí Adéyẹmí Afọláyan tí gbogbo èèyàn mọ̀ sí Adelove gbé jáde. Bákan náà ní Kádàrá, Ìkòkò Dúdú, Aláṣẹlà, Àjọkẹ́ Aṣẹ́wó tó re Mẹ́kà, Àjẹlójú Onílé, Damage, Jagunjagun, Her Excellency tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ gbé jáde tí wọn yóò bẹ̀rẹ̀ sí í wò nílé sinimá láti ọjọ́ 4 oṣù kejì ọdún yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ lòun pàápàá gbé eré tó lé ní 20 jáde fúnra rẹ̀. Àdúrà ni wọ́n ń ṣe pé fíìmù tó fẹ́ẹ́ gbé jáde náà yóò bọ́jà àti pé ẹ̀mí Ọ̀gá Bello yóò gùn, a ó sì rí pẹ́ títí lágbo àwọn òṣèré ilé wa láṣẹ Èdùmàrè.